Ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà nílé, tí ẹ bá ti jà fún ẹ̀tọ́ yín nísìn, Ọlọ́run má jẹ́ kí orí ibú kó ṣe gbogbo yín. Ẹ gbọ́dọ̀ jà fún ẹ̀tọ́ nísìn, ẹ má jẹ́ kó pẹ́. Láti bí oṣù 5 òun ni ọ̀pọ̀lọpọ̀ yín ti wà nílé tí ẹ lọ sí school, tí ẹ ń gbé nílé, ẹ rí nǹkan kan ṣe. Ìjọ́ ò lè fi máa ṣe gbogbo yẹn dà? Ẹ gbọ́dọ̀ dìde láti jà fún ẹ̀tọ́ yín. Ìyẹn kankan níjà o, ẹ̀yin lẹ máa jà fẹ́tọ̀ ara yín. Sórí gbogbo àwọn tó ń wò yìí, kò sí èèyàn kankan tó máa wá jà fún yín o. Ìwọ tó wà ní Ogun State, ní Kwara, ní Ọ̀yọ́, l'Ékòó, ní Kogi, ní Ondo, ní Ọ̀ṣun, ẹ̀yin lẹ máa jà. Sórí gbogbo àwọn eléyìí, àwọn ò ní time láti jà fún yàn kankan. Àwọn náà, àwọn baba ńlá wọn ti jà fún wọn, làwọn náà ṣe ń jayé tó ń gbádùn nísìn. Lolúkálukú ó níbi tó lúkálukú máa ń rìnrìn àjò lọ. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn, àwa náà gbọ́dọ̀ jà ni. A gbọ́dọ̀ jà fún freedom ni. Freedom ń ṣe tán fún yàn. Sórí gbogbo àwọn tó ń gbádùn tó ń rí, àwọn náà, àwọn baba ńlá wọn ti jà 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 jà, wọ́n ti jalè, wọ́n ti ṣoríṣiríṣi ẹ̀. So ìyẹn làwọn náà ṣe ń gbádùn nísìnyí o. So táwa náà ò bá ti tètè gbégbèsè nísìnyí, tá a bá tún jẹ́ kó pẹ́ ju bó ṣe yẹ lọ, á jẹ́ pé a fẹ́ kúrò nínú oko ẹrú nìyẹn. Ẹrú la wà o, àtẹni tó wà nílé, àtẹni tó wà níta, ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló kọ́ wà pẹ̀lú àwa tá wà níta àtẹni tẹ́ wà nílé ni. A gbọ́dọ̀ gbégbèsè nísìn tí kò gbọ́dọ̀ pẹ́ mọ́. Ìyẹn la ṣe ń sọ pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira, òun nìkan ló lè ṣe o. Ẹ má jẹ́ kí àwọn kan fúlì yín. Yorùbá Nation nìkan ló lè ṣe. Yorùbá Nation, no going back. Koiki Media.